Kò bá làákàyè mu láti ṣèbúra wọlé fún Tinubu nígbà tẹ́jọ́ ṣì wà ní kóòtù, Ọ̀nàyẹ́kàn ló sọ bẹ́ẹ̀. Bí ìmọ̀ràn tí òjíṣẹ́ Ọlọ́run kan, olórí ìjọ Àgùdà, ìyẹn ṣọ́ọ̀ṣì Kátólíìkì làbújá, ẹni ọ̀wọ̀ John Onaiyekan fi léde lásìkò yìí bá wọ ìjọba àpapọ̀ létí, ó ṣeé ṣe kí ẹjọ́ tó ń lọ lọ́wọ́ ní kóòtù lórí awuyewuye èsì ìdìbò sípò ààrẹ tó wáyé kọjá parí pátápátá ṣáájú kí wọ́n tó ṣèbúra wọlé fún ààrẹ tuntun lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí, tàbí kẹ̀ kí ètò ìbúra wọlé náà gba ọ̀nà míì yọ. Òjíṣẹ́ Ọlọ́run yìí ṣèkìlọ̀ pé kò bọ́gbọ́n mu, ó ní kò bá làákàyè mu pẹ́ẹ́ pé kí wọ́n ṣèbúra wọlé sípò ààrẹ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n kéde pòun ló jáwé olúborí nínú ètò ìdìbò ọ̀hún, nígbà tí ọ̀gọ̀ọ̀rọ̀ ẹjọ́ wà láwọn ilé ẹjọ́ àti níwájú ìgbìmọ̀ onídàájọ́ tó ń gbọ́ awuyewuye tó bá súyọ nínú ètò ìdìbò tako èsì ìdìbò ọ̀hún, àtàwọn kan tí wọ́n gbé ìbéèrè dìde sí olùdíje ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC náà fúnra ẹ̀, Tinubu. Ọ̀nàyẹ́kàn ní ohun tó yẹ ni kí wọ́n jẹ́ kí àwọn ẹjọ́ náà parí, kí ẹni tó bọ́ sípò ààrẹ lè jẹ́ ẹni tó wẹ̀ tó yán kàìnkàìn tí kò lẹ́bọ lẹ́rù kankan. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ètò tẹlifíṣàn Channels kan lálẹ́ Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù karùn-ún ọdún yìí, ó ṣàpèjúwe ètò ìdìbò náà gẹ́gẹ́ bí èyí tó rí ségesège tó sì kún fún ọ̀pọ̀lọpọ̀ kùdìẹ̀kudiẹ tí kò ṣeé gbójú fò dá. Ó ní ní tòun o, ilé ẹjọ́ lòun dúró dè láti mọ pàtó ẹni tí wọn yóò kéde pé ó jáwé olúborí ní tìgìdì. Ó ló yẹ ká ṣàtúnyẹ̀wò ètò ìdìbò àti òfin ìdìbò ilẹ̀ yìí torí àwọn àléébù tó jẹyọ, kó bàa lè ṣeé ṣe fún gbogbo èèyàn láti ṣùgbà ẹni tó bá wọlé gbangba, kì í ṣe èyí tí ẹjọ́ yóò máa pe ẹjọ́ rán níṣẹ́ lẹ́yìn ìdìbò àti ìkéde èsì. Àwọn ẹjọ́ rẹpẹtẹ ṣì wà ní kóòtù tí wọn ò tí ì yanjú wọn. Ìdí nìyẹn tí gbogbo nǹkan ò fi lọ bó ṣe yẹ kó lọ yìí. Ààrẹ àṣẹ̀ṣẹ̀ fìbò yàn ta ní rèé, ọ̀pọ̀ ẹ̀sùn ló wà nílé ẹjọ́ lòdì sí ìyànsípò àti ìbò rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé àwọn kóòtù ti ń mójútó àwọn ẹjọ́ náà. Ní tèmi o, èmi sì ń dúró de kí ilé ẹjọ́ sọ ẹni tó gbégbá orókè ní tòdodo nínú ètò ìdìbò tó lọ yìí ni. Kò sí ọgbọ́n àti làákàyè kankan nínú ẹ̀ láti búra wọlé fáwọn èèyàn nígbà tí ẹjọ́ sì ń lọ lọ́wọ́ ní kóòtù. Mo mọ̀ pé irú ẹ̀ ti wáyé dáadáa nínú àwọn ìgbẹ́jọ́ ti àwọn gómìnà kan, síbẹ̀ irú ẹjọ́ bẹ́ẹ̀ kò dára tó rárá, gẹ́gẹ́ bẹ́ni ọ̀wọ̀ náà ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.